Tó fi jẹ́ wípé òun ga ju àwọn yòókù lọ ni pé kò ń ṣe pé ó sọ̀rọ̀ nípa Kristi nìkan, ó fi Kristi hàn wípé kò ń ṣe pé mi ń sọ àsọtẹ́lẹ̀ nípa Kristi o, ẹni yẹn gan-an rèé. Àwọn yòókù ò ní àǹfààní yẹn láti lè sọ wípé ẹni yẹn, ẹni tá à ń sọ̀rọ̀ yẹn, òun gan-an lélẹ́yìí, ṣùgbọ́n wọ́n sọ̀rọ̀ nípa rẹ̀.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ṣé pé tá a bá ń ṣe oúnjẹ alẹ́ Olúwa, ẹni tó bá fẹ́ jẹ oúnjẹ alẹ́ Olúwa, kò ń ṣẹ̀kọ́ nípa oúnjẹ alẹ́ Olúwa mò ń ṣe báyìí o, mo kàn ń fi ìyẹn ṣàpẹẹrẹ ni. Ẹni tó bá fẹ́ jẹ oúnjẹ alẹ́ Olúwa, àtà fẹ́ gba Holy Communion, ṣé mọ̀ wípé a máa ń lo àǹfààní yẹn lọ́pọ̀lọpọ̀ láti kọ́kọ́ jẹ́wọ́ nǹkan tá a bá rò pé bóyá ó jẹ́ bí ìdènà láàrin àwọn àtọ̀lọ́run. A sọ pé Ọlọ́run, nǹkan báyìí báyìí mo ṣe, dáríjì mi o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wá rí ọ̀pọ̀lọpọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n á ṣe yẹn tán, àwọn á ṣe lọ síwájú, àwọn á ṣe lọ gba oúnjẹ alẹ́ Olúwa yẹn láti jẹ, nítorí pé wọ́n mọ̀ pé àwọn ò gbọ́dọ̀ ní àwọn nǹkan yẹn ní ọkàn àwọn, àwọn ẹ̀ṣẹ̀ táwọn ò tí ì jẹ́wọ́ ẹ̀ káwọn tó lọ síbẹ̀. Nítorí náà wọ́n ń lo àǹfààní ìṣesí pé àwọn ń jẹ oúnjẹ alẹ́ Olúwa yẹn láti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, láti ronúpìwàdà. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni wọ́n ń ṣe lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ Jòhánù. Wọ́n ń lo omi láti fọ ara, wọ́n ń baptisi wọn, ṣùgbọ́n wọ́n ń lo àǹfààní yẹn fún kí ni o, fún ìrònúpìwàdà. Nítorí náà téèyàn bá sọ wípé ìmọ̀ mi ò mọ nǹkan kan o, àyàfi baptisimu Jòhánù, gẹ́gẹ́ báwọn ará Éfésù ṣe sọ nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 19 tá a kọ́kọ́ kà yẹn, nǹkan tí wọ́n ń sọ kò ó kọjá pé omi. Nǹkan tí wọ́n ń sọ ni wípé àwọn mọ̀ nípa baptisimu tí Jòhánù ń ṣe o, wípé ó ní í ṣe pẹ̀lú omi, ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ, ìrònúpìwàdà tó ń wàásù àwọn mọ̀ nípa ẹ̀ náà. Nítorí pé kò nǹkan kan tí nǹkan tí Jòhánù ń ṣe kò ń ṣe nípa omi nìkan, ó ń gbà wọ́n níyànjú láti ronúpìwàdà. Tá a bá ka láti ẹsẹ̀ kìíní, ẹ já lọ sí ìwé Mátí orí kẹta yẹn, ẹ já dúró sí ìwé Mátí orí kẹta láti ẹsẹ̀ kìíní. Ó ní pé ní ìjọ wọn ni Jòhánù Baptisi wá, ó ń wàásù ní ijù Jùdíà. Ṣe báyẹn, ó ń wàásù. Kí ló ń sọ? Ó ní ó sì ń wí pé ẹ ronúpìwàdà nítorí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Nítorí èyí ni ẹni tí wòlíì Àìsáyà sọ̀rọ̀ rẹ̀ pé ohùn ẹnìkan tí ń kígbe ní ijù, ẹ tún ọ̀nà Olúwa ṣe, ẹ ṣe ojú ọ̀nà rẹ̀ tọ́. Tá bá bọ́ sí ẹsẹ̀ ìkarùn-ún, ó ní pé nígbà náà ni àwọn ará Jerusalem àti gbogbo Judea àti gbogbo ẹkùn apá Jọ́dánì yíká jáde tọ̀ ọ́ wá, a sì ń baptisi wọn ní odò Jọ́dánì, wọ́n ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn. Nítorí pé ó ń wàásù, nítorí pé ó ń wàásù yẹn, wọ́n ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn. Nítorí náà téèyàn bá sọ wípé táwọn ará Éfésù bí ẹ̀yin sọ yẹn, téèyàn bá sọ wípé baptisimu Jòhánù nìkan la mọ̀, wọ́n ń sọ nípa omi, wọ́n sì ń sọ nípa ìrònúpìwàdà náà. Nítorí náà gbogbo nǹkan tí wọ́n ń sọ ni wípé àmọ́jú ìrònúpìwàdà tí Jòhánù ń wàásù rẹ̀, àmọ́jú yẹn lọ. Nǹkan tí àwọn tá a wí, nǹkan tí wọ́n ń sọ nìyẹn. Ẹ jẹ́ á tẹ̀síwájú. A sọ wípé irú ìwẹ̀nù omi yìí náà ni Jòhánù ló tẹ̀síwájú nínú rẹ̀. Ìrònúpìwàdà ló ṣe kókó nínú iṣẹ́ ìránṣẹ́ Jòhánù, kì í ṣe ìwẹ̀ pẹ̀lú omi. Nítorí pé omi yẹn ò lè, omi èèyàn fi ń fọ ara ni, kò, omi ò wọnú èèyàn, kò wọnú ọkàn èèyàn, kò lè mú ẹ̀ṣẹ̀ kúrò. Ṣùgbọ́n ìrònúpìwàdà tí àwọn láǹfààní láti ṣe nípasẹ̀ ìṣesí wípé wọ́n ń fomi fọ ara yẹn, òun gangan ni ló ṣe pàtàkì nínú iṣẹ́ ìránṣẹ́ Jòhánù àti baptisimu tí Jòhánù ń ṣe. A sọ wípé ṣùgbọ́n ìfihàn àti pé ìfihàn Kristi náà wà lára iṣẹ́ tí Jòhánù ń ṣe. Nítorí pé kí tiẹ̀ ní pàtàkì iṣẹ́ Jòhánù gan? Kí ni pàtàkì iṣẹ́ Jòhánù? Pàtàkì iṣẹ́ Jòhánù ó ní láti lè fi Kristi hàn. A ó sọ̀rọ̀ nípa ẹ̀. Ó ní láti lè fi Kristi hàn. Iṣẹ́ nǹkan tí Jòhánù tó wá ṣe nìyẹn ní láyé yìí, nǹkan tó wá ṣe nìyẹn láti lè fi Kristi hàn. Ẹ já wo Jòhánù orí kìíní, Jòhánù orí kìíní ẹsẹ̀ 31 yẹn, ẹsẹ̀ 31. Jòhánù orí 1 ẹsẹ̀ 31. Ó ní pé èmi kò sì mọ̀ ọ́n, ṣùgbọ́n kí a lè fi hàn fún Ísírẹ́lì, nítorí náà ni mo ṣe wá.
Tí mo sì ń fi omi baptisi. Nítorí náà, ẹ já sọ̀rọ̀ kan, ẹ já ṣàlàyé eléyìí. Jòhánù ló ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn o. Jòhánù onítẹ̀bọmi, kò ń ṣe Jòhánù tó kọ̀wé yẹn o. Jòhánù onítẹ̀bọmi ẹni tó ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn. Ó sọ ìdí ẹ̀ tó ń fi ń ṣe baptisi. Baptisimu Jòhánù, baptisimu Jòhánù. A sọ wípé ó ń fi omi baptisi. Mo ṣàlàyé yẹn wípé omi tó ń fi ń ṣe baptisimu yẹn òun kọ́ ló ṣe pàtàkì. Kí ló ṣe pàtàkì níbẹ̀? Ìrònú pìwàdà, ìrònú pìwàdà. Nǹkan mìíràn tí a tún rí nínú ẹ̀ tó sọ, òun náà ni láti fi Kristi hàn, láti fi Kristi hàn. Mi bá ní pé kí n ṣàlàyé wípé nǹkan kan náà ní méjèèjì, ṣùgbọ́n mi ò fẹ́ lọ sínú yẹn, mo fẹ́ kó yé wa dáadáa. Ṣùgbọ́n àti ìrònúpìwàdà àti láti fi Kristi hàn, mo lè fi hàn yín nínú ọ̀rọ̀ Ọlọ́run pé nǹkan kan náà méjèèjì. Ṣùgbọ́n mo fẹ́ ká rí báyìí wípé ó sọ nípa ìrònúpìwàdà, ó sì sọ wípé láti fi Kristi hàn, láti fi Kristi hàn. Nítorí náà, ohun tó ṣe pàtàkì jù nínú iṣẹ́ ìránṣẹ́ Jòhánù, pabambarí iṣẹ́ ìránṣẹ́ Jòhánù, èròǹgbà Ọlọ́run nínú iṣẹ́ ìránṣẹ́ Jòhánù, òun ni láti ṣe kí ni o, láti lè jẹ́ kí àwọn ènìyàn mọ̀ wípé Kristi ni olùgbàlà, wípé Mẹ̀sáyà olùgbàlà tí wọ́n ń retí wípé ó ti dé, ẹni yẹn náà sì ni Jésù. Iṣẹ́ ìránṣẹ́ Jòhánù nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé lẹ́yìn ìgbà tí ó fi Kristi hàn, nígbà tí Jésù Kristi wá sọ́dọ̀ ẹ̀ láti wá ṣe ìrìbọmi, a ó rí i pé wọ́n sọ̀rọ̀ nípa ìmọ̀ rárá. Bíbélì ò sọ̀rọ̀ nípa Jòhánù mọ́, àyàfi ìgbà tí ó sọ̀rọ̀ nípa Hẹ́rọ́dù tó gbàyàwó ẹlòmíràn tí wọ́n mú, tí wọ́n tì mọ́lé, tí wọ́n sì bẹ́ orí rẹ̀. Lẹ́yìn nǹkan tó sọ lẹ́yìn ìgbà yẹn, lẹ́yìn rẹ̀ nìyẹn. Wọ́n tún wá sọ nípa iṣẹ́ ìránṣẹ́, bóyá iṣẹ́ ìránṣẹ́ sí bó ṣe tẹ̀síwájú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n sọ bẹ́ẹ̀ mọ́. Nítorí pé pabambarì iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ gangan òun ni láti fi Kristi hàn. Nítorí náà kò ń ṣe omi ló ṣe pàtàkì nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ rárá àti rárá. Nǹkan tó ṣe pàtàkì nínú iṣẹ́ ìránṣẹ́, ó ní pé láti fi Kristi, òun ló sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n tún ẹsẹ̀ yẹn kà. Ó ní pé èmi kò sì mọ̀, ṣùgbọ́n kí a lè fi hàn fún Ísírẹ́lì. Nítorí náà ni èmi ṣe wá tí mo ń fi omi baptisi. Ṣẹ́rí báyẹn, mo ń fi omi baptisi kí a lè fi Kristi hàn. Kò sọ pé mo ń fi omi baptisi káwọn èèyàn lè wọ ìjọba ọ̀run nípasẹ̀ omi rárá. Ó ní mò ń fi omi baptisi kí a lè fi Kristi hàn. Nítorí náà ó lè jẹ́ pé èèyàn 1,000 ló ti baptisi wọn o, ṣùgbọ́n ẹni tó ń torí ẹ̀ baptisi, àfìgbà tó bá tó dé ní iṣẹ́ ìránṣẹ́ yẹn yóò tó wá sí ìmúṣẹ. Ìdí ẹ̀ nìyẹn nígbà tí Jésù dé, kí ni Jésù sọ fún? Ó ní pé kí a lè mú gbogbo òdodo ṣẹ, kí a lè mú gbogbo òdodo ṣẹ. Ìyẹn ni pé ara òdodo tó ń sọ yẹn, ó ní àwọn nǹkan tí a ti kọ sílẹ̀, tí nǹkan táwọn wòlíì ti sọ ṣáájú, nǹkan tó ti wà nínú májẹ̀mú láéláé, àwọn òdodo. Ó ní ká lè mú òdodo ṣẹ, ká lè mú àwọn ọ̀rọ̀ yẹn wá sí ìmúṣẹ. Nítorí náà nígbà tí Jésù wá sọ́dọ̀ ẹ̀ tó ṣe baptísímù, kí ló ṣẹlẹ̀? A mú àwọn nǹkan yẹn wá sí ìmúṣẹ. Nǹkan tó ní í ṣe pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ Jòhánù ó ti wá sí ìmúṣẹ. Sẹ́yìn pé a kà nínú ìwé Mátíù orí 3 wípé a ti sọ̀rọ̀ ẹ̀ ṣáájú. Tá bá padà sí Mátíù yẹn, ẹ já padà sí Mátíù orí 3 yẹn. Tá bá ka ẹsẹ̀ 3, ó ní èyí ni ẹni tí wòlíì Àìsáyà sọ ọ̀rọ̀ rẹ̀ pé ohùn ẹnìkan ń kígbe ní ijù, ẹ tún ọ̀nà Olúwa ṣe, ẹsẹ̀ ọ̀nà rẹ̀ tọ́. Nítorí náà a ti sọ̀rọ̀ ṣáájú nípasẹ̀ àwọn wòlíì nípa iṣẹ́ ìránṣẹ́ Jòhánù. Ṣùgbọ́n nígbà tí Jésù dé, kí ló ṣẹlẹ̀? Iṣẹ́ ìránṣẹ́ yẹn ó wá sí ìmúṣẹ, ó tán. Iṣẹ́ ìránṣẹ́ yẹn wá sí ìmúṣẹ. Nítorí náà kò ń somi ló ṣe pàtàkì nínú iṣẹ́ ìránṣẹ́ Jòhánù. Ohun tó ṣe pàtàkì níbẹ̀ òun ni nǹkan tí Jòhánù ṣe ń ṣe, nǹkan tó ń ṣe. Ẹ já lọ sí Lúùkù náà. Ẹ já lọ sí Lúùkù. Lúùkù orí 3. Lúùkù orí 3 ẹsẹ̀ 15, yẹn ẹsẹ̀ 15. Ó ní bí àwọn ènìyàn sì ti ń retí, tí gbogbo wọn sì ń rò nínú ara wọn nítorí Jòhánù, bí òun ni Kristi, bí òun kọ́.
Jòhánù dáhùn, ó sì wí fún gbogbo wọn pé lóòótọ́ ni èmi ń fi omi baptisi yín, ṣùgbọ́n ẹni tí ó lágbára jù mí lọ ń bọ̀, okùn bàtà ẹni tí èmi kò lè tú, nítorí òun ni yóò fi ẹ̀mí mímọ́ àti iná baptisi yín. Nítorí náà ó ń sọ wípé baptisi tó ń ṣe gan o, ẹ má wulẹ̀ ro o, kò ń ṣe torí tòun gangan tó ń ṣe baptisi yìí o, torí ẹnìkan tó ń bọ̀ ló ń ṣe ń ṣe. Nítorí náà ó tún fi hàn bẹ́ẹ̀ pé torí Jésù ni. Ẹ já tẹ̀síwájú. A sọ pé Jésù náà ṣe èyí, Jésù náà ṣe ìrìbọmi. Kí wá ló dé tí Jésù fi ṣe ìrìbọmi nínú ìgbà tó jẹ́ wípé nítorí ìrònúpìwàdà ni àwọn èèyàn ṣe ń ṣe ìrìbọmi? Ṣé Jésù ní nǹkan kan láti ronúpìwàdà nípa rẹ̀ ni? Kí ló dé tí Jésù tó ṣe ìrìbọmi? Kì í ṣe nítorí ìrònúpìwàdà, kì í ṣe nítorí ìdí tí gbogbo wọn fi ń ṣe ìrìbọmi, ṣùgbọ́n àǹfààní láti fi hàn fún Ísírẹ́lì ni. Àwọn ìbáyìí sọ wípé Jòhánù sọ bẹ́ẹ̀ nínú ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 31, ẹsẹ̀ 31. Ó ní pé ṣùgbọ́n kí a lè fi hàn fún Ísírẹ́lì. Nítorí náà kí a lè fi hàn fún Ísírẹ́lì ní ìdí tí Jésù Kristi tó fi wá àṣe ìrìbọmi. Kò ń ṣe nítorí wípé ó ní ẹ̀ṣẹ̀ tàbí bóyá nǹkan kan wà tó fẹ́ ronú pìwàdà nípa ẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tí Jésù sọ. Ó ní pé Jésù sọ díẹ̀ nígbà tí Jòhánù gan, ó ya Jòhánù gan lẹ́nu pé báwo tó ṣe lè wá ṣèrìbọmi, ìwọ gan ló yẹ kó máa ṣèrìbọmi fún mi, kò ní sèmi ló yẹ kí n máa ṣèrìbọmi fún ẹ. Ó wá ní pé rárá, ó ní pé kí a lè mú gbogbo òdodo ṣẹ, kí a lè mú gbogbo òdodo ṣẹ, ìmúṣẹ ìyẹn ni pé kí nǹkan wá sí ẹ̀kún. Ó ní ọ̀rọ̀ tí wọ́n lò ń bẹ̀, ọ̀rọ̀ tí wọ́n lò ń bẹ̀ yẹn nínú Matthew orí 3 ẹsẹ̀ 15. Ọ̀rọ̀ tí wọ́n lò ń bẹ̀ yẹn ó ní plero, plero nínú èdè Gíríìkì. Ó túmọ̀ sí kí nǹkan kún, kó kún. Nígbà tí èèyàn bá ń bomi ní ìsìn, tí èèyàn bá ní kọ́ọ̀bù, ká sọ pé èèyàn ní kọ́ọ̀bù kan báyìí, èèyàn ní kọ́ọ̀bù kan báyìí, ó wá ń bomi sínú ẹ̀, ó wá ń bomi sínú kọ́ọ̀bù yẹn, ó ń bomi sínú ẹ̀, omi yẹn wá kún, ó kún gbogbo kọ́ọ̀bù yẹn, kò sí ààyè mọ́. Ìyẹn ni wípé gbogbo nǹkan tó yẹ kó wá sí ìmúṣẹ, gbogbo ẹ̀ ti wá sí ìmúṣẹ, gbogbo ẹ̀ ti wá sí ẹ̀kún, ó ti kún pátápátá. Ìyẹn ń pè ní plero. Ìyẹn ni wípé ó ti wá sí ìmúṣẹ. Ìdí ẹ̀ tí gbogbo àwọn wòlíì tí wọ́n fi sọ̀rọ̀, ó ti wá sí ìmúṣẹ nípa ìgbésẹ̀ tí Jésù gbé yẹn. Nǹkan tó ń sọ nìyẹn, nípa ìgbésẹ̀ tí Jésù gbé yẹn. Nítorí náà kò ń ṣe pé Jésù ní ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n torí pé kí nǹkan yẹn lè wá sí ìmúṣẹ. Ibi tí iṣẹ́ ìránṣẹ́ gbogbo àwọn wòlíì parí sí nìyẹn. Nítorí náà nígbà tí Jòhánù onítẹ̀bọmi, sẹ́yìn pé wòlíì lòun náà, wòlíì ni Jòhánù onítẹ̀bọmi, wòlíì májẹ̀mú láéláé ni Jòhánù onítẹ̀bọmi. Nítorí pé májẹ̀mú tuntun ò tí ì bẹ̀rẹ̀ àfìgbà tí Jésù Kristi kú tó jíǹde, ìgbà yẹn ni májẹ̀mú tuntun bẹ̀rẹ̀. Nítorí pé a kò lè sí májẹ̀mú tí ò bá sí ìtàjẹ̀sílẹ̀ ní bí ẹni ìwé Hébérù sọ fún wa. Nítorí náà nípa ẹ̀jẹ̀ Jésù ni májẹ̀mú tuntun fi bẹ̀rẹ̀. Jésù náà ló sọ bẹ́ẹ̀, ó ní pé èyí ni ẹ̀jẹ̀ mi ti májẹ̀mú tuntun. Nítorí náà ẹ̀jẹ̀ rẹ̀, ikú rẹ̀ gbọ́dọ̀ ṣẹlẹ̀ kí májẹ̀mú tuntun tó bẹ̀rẹ̀. Nítorí náà Jòhánù onítẹ̀bọmi tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, wòlíì májẹ̀mú láéláé ni. Nítorí náà ara àwọn wòlíì Àìsáyà, wòlíì Jeremáyà, Ìsíkẹ́ẹ̀lì, gbogbo wọn ara wọn ni. Nítorí náà gbogbo àwọn wòlíì yẹn, níbo ni iṣẹ́ ìránṣẹ́ wọn parí sí? Nígbà tí a fi Kristi hàn, ibẹ̀ ni iṣẹ́ ìránṣẹ́ gbogbo wọn parí sí. Ẹ já wo ìwé Matthew orí 11, Matthew orí 11 ẹsẹ̀ 11. Ó ní pé lóòótọ́ ni mo wí fún yín, nínú àwọn tí a bí nínú obìnrin kò sí ẹni tí ó dìde ju Jòhánù Baptisi lọ, ṣùgbọ́n ẹni tí ó kéré jù lọ ní ìjọba ọ̀run ó pọ̀ jù ú lọ. Ó ní pé nínú gbogbo àwọn tí a bí nínú obìnrin, ìyẹn ní í ṣe pẹ̀lú ta ni o? Gbogbo wọn pátápátá, gbogbo wọn pátápátá, àti Àìsáyà ni o, àti Àìsáyà ni o, àti Jeremáyà ni o, àti Dáfídì ni o, àti Mósè ni o, àti Ábúráhámù gan fúnra rẹ̀ ni o, gbogbo wọn pátápátá, gbogbo wọn la sáà bí nínú obìnrin. Jésù ní pé gbogbo wọn pátápátá, kò sí ẹni tó jẹ́ pé ó sàn ju Jòhánù onítẹ̀bọmi lọ. Jòhánù onítẹ̀bọmi bọmi lọ. Kí ni ìdí ẹ̀? Ìdí ẹ̀ ni wípé gbogbo àwọn tá à ń sọ yìí pátápátá tí wọ́n jẹ́ wòlíì, A sọ pé kí ni pabambarì iṣẹ́ ìránṣẹ́ wòlíì? Láti lè fi Kristi hàn. Láti lè fi Kristi hàn. Ìyẹn ni pé láti lè sọ àsọtẹ́lẹ̀ nípa Kristi, nípa Kristi. Ẹ̀mí Ọlọ́run tó wà nínú wọn, tó ń ṣiṣẹ́ nípa wọn, ẹ̀mí yẹn ẹ̀mí Kristi ni, láti lè jẹ́ kí àwọn, láti lè fi Kristi hàn. Nítorí náà wọ́n ó sọ àsọtẹ́lẹ̀ nípa ìṣesí wọn, nípa ọ̀rọ̀ wọn, nípa oríṣiríṣi nǹkan tí wọ́n sọ. Wọ́n sọ̀rọ̀ ṣáájú nípa ta ni o? Nípa Kristi. Wọ́n sọ̀rọ̀ nípa Kristi. Ṣùgbọ́n Jòhánù onítẹ̀bọmi, nǹkan tó ń fi yàtọ̀ sí àwọn yòókù, tó fi jẹ́ wípé òun ga ju àwọn yòókù lọ ni pé kò ń ṣe pé ó sọ̀rọ̀ nípa Kristi nìkan, ó fi Kristi hàn wípé kò ń ṣe pé mi ń sọ àsọtẹ́lẹ̀ nípa Kristi o, ẹni yẹn gan-an rèé. Àwọn yòókù ò ní àǹfààní yẹn láti lè sọ wípé ẹni yẹn, ẹni tá à ń sọ̀rọ̀ yẹn, òun gan-an lélẹ́yìí, ṣùgbọ́n wọ́n sọ̀rọ̀ nípa rẹ̀. Báwo la ṣe mọ̀ pé wọ́n sọ̀rọ̀ nípa rẹ̀? Oríṣiríṣi ẹ̀wọ̀n ẹsẹ̀ Bíbélì ló fi yẹn hàn wá. Ẹ já wò, torí àwa tó yẹ kí bóyá àti gbọ́ yẹn dáadáa lẹ́nu mi tẹ́lẹ̀. Ẹ já wo ìwé Lúùkù orí 24 ẹsẹ̀ 35 yẹn ní ẹsẹ̀ 25, orí 24 ẹsẹ̀ 25. Ó ní pé ó sì wí fún wọn pé ẹ̀yin tí òye kò yé tí ó sì yí gbèlé àyà láti gba gbogbo èyí tí àwọn wòlíì ti wí gbọ́. Kí ni nǹkan táwọn wòlíì? Ó ní èyí tí ó ní gbogbo nǹkan táwọn wòlíì ti wí. Kí ni nǹkan tí àwọn wòlíì ti wí tí Jésù sọ o? Ẹ jẹ́ á wo ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní kò wá yẹ kí Kristi kí ó jìyà nǹkan wọ̀nyí kí ó sì wọnú ògo rẹ̀ lọ. Ìyẹn ni wípé wọ́n sọ̀rọ̀ ṣáájú nípa àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú Kristi, ikú àtàjíǹde rẹ̀. Ó ní gbogbo nǹkan tí àwọn wòlíì ti wí. Ẹ tá bá tún wo ẹsẹ̀ 44, ẹsẹ̀ 44, ẹsẹ̀ 44, ó ní pé ó sì wí fún wọn pé wọ̀nyí ní ọ̀rọ̀ tí mo ti sọ fún yín nígbà tí èmi wà pẹ̀lú yín pé a kò lè ṣe aláìmú ohun gbogbo ṣẹ tí a kọ nínú òfin Mósè àti nínú àwọn wòlíì àti nínú Sáàmù nípasẹ̀ mi. Jésù ló ń sọ̀rọ̀ yẹn. Ó ní pé tá a kọ nínú àwọn wòlíì, nínú Sáàmù, nínú gbogbo ẹ̀ nípasẹ̀ òun. Ẹ já tún lọ sí ìwé Pétérù kìíní, Pétérù kìíní, Pétérù kìíní orí 1, Pétérù kìíní orí 1 ẹsẹ̀ 10, Pétérù kìíní orí 1 ẹsẹ̀ 10. Ó ní pé ìgbàlà tí àwọn wòlíì wádìí tí wọ́n sì wá jinlẹ̀, àwọn tí ń sọ àsọtẹ́lẹ̀ tí oore ọ̀fẹ́ tí ń bọ̀ fún yín. Wọ́n sọ àsọtẹ́lẹ̀ ní oore ọ̀fẹ́ tí ń bọ̀ fún wa. Kí ni oore ọ̀fẹ́ tí wọ́n ń bọ̀ fún wa tí gbogbo àwọn wòlíì sọ àsọtẹ́lẹ̀ rẹ̀ o? Ẹsẹ̀ 11, wọ́n ń wádìí ìgbà wo tàbí irú sáà wo ni ẹ̀mí Kristi tí ó wà nínú wọn ń tọ́ka sí nígbà tí wọ́n jẹ́rìí kí ni o, ìyà Kristi àti ògo tí yóò tẹ̀lé, yẹn ní ikú àtàjíǹde Kristi. Nítorí náà, nǹkan tí Jòhánù onítẹ̀bọmi ṣe òun ni wípé ẹni yẹn òun lélẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tí Jésù sọ pé òun ló pọ̀ jùlọ ní òun ló sàn jùlọ láàárín gbogbo àwọn wòlíì, àti pé iṣẹ́ ìránṣẹ́ gbogbo àwọn wòlíì tí wọ́n ti ń sọ̀rọ̀ ṣáájú nípa Kristi, ọ̀dọ̀ ta ló parí sí? Ọ̀dọ̀ Jòhánù onítẹ̀bọmi. Ọjọ́ Jòhánù, lẹ́yìn Jòhánù onítẹ̀bọmi kò sí ẹnikẹ́ni tó tún jẹ́ wòlíì tó sọ̀rọ̀ nípa pé Kristi ń bọ̀ mọ́, nítorí pé Kristi ti dé ní ìgbà yẹn. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ẹ jẹ́ á wo nǹkan tí Jésù Kristi gan sọ nípa nǹkan tí Jòhánù onítẹ̀bọmi ń ṣe, baptisimu tí Jòhánù onítẹ̀bọmi ń ṣe. Ẹ jẹ́ á wo nǹkan tí Jésù sọ nípa rẹ̀. Ẹ jẹ́ á wo nǹkan tí ìhà tí Jésù kọ sí irú baptisimu yìí, nítorí pé lẹ́yìn ìgbà tí Jòhánù onítẹ̀bọmi tó parí iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, àwọn èèyàn sì tẹ̀síwájú láti máa ṣe baptisimu, pàápàá jùlọ àwọn ọmọlẹ́yìn Jésù Kristi. Nítorí náà, nǹkan tó yanilẹ́nu díẹ̀ ni pé ṣebí Jòhánù onítẹ̀bọmi ti parí iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, ó ti parí baptisimu, ṣùgbọ́n àwọn ọmọlẹ́yìn Jésù sì tẹ̀síwájú láti máa ṣe baptisimu. Lẹ́yìn ìgbà tí Jésù Kristi jí tó kú tó sì jíǹde kúrò nínú òkú, àwọn ọmọlẹ́yìn ẹ̀ sì tẹ̀síwájú náà láti máa ṣe baptisimu. Nínú gbogbo ìwé ìṣe àwọn àpọ́sítélì, wọ́n sì ṣe baptisimu. Nítorí náà ló fi yẹ ká ṣe àgbéyẹ̀wò nǹkan tó túmọ̀ sí gangan, àti pé ìdí ẹ̀ tí wọ́n fi ń ṣe baptisimu yẹn. Ẹ jẹ́ á wo bó ṣe jẹyọ nínú iṣẹ́ ìránṣẹ́ Jésù Kristi. Ẹ jẹ́ á wo ìwé Máàkù orí 16, orí 16, Máàkù orí 16. Ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 15. A fẹ́ wo àwọn nǹkan tí Jésù Kristi sọ nípa baptisimu. Máàkù orí 16 láti ẹsẹ̀ 15. Ó ní ó sì wí fún wọn pé ẹ lọ sí gbogbo ayé kí ẹ sì máa wàásù ìhìnrere fún gbogbo ẹ̀dá. Ẹni tí ó bá gbàgbọ́ tí a sì baptisi rẹ̀ yóò là, ṣùgbọ́n ẹni tí kò bá gbàgbọ́ yóò jẹ̀bi. Ó ní wípé Ẹni tó bá, ta ni ò ní, ta ni yóò là? Ìyẹn ni pé tí ó di ẹni ìgbàlà, tí ó rí ìyè ló ń sọ yẹn. Ta ni ó di ẹni ìgbàlà? Ẹni ìgbàlà. Ó ní ẹni tó bá ṣe kí ni o, tó bá gbàgbọ́, ìkíní gbàgbọ́. Ó ní pé tí a bá sì baptisi rẹ̀, baptisi rẹ̀ yóò là. Jésù Kristi ló ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn. Kò ń sọ̀nà kan tó ti sọ bẹ́ẹ̀ nìyẹn. Ẹ já tún lọ sí Matthew náà. Matthew orí 18. Matthew orí 18. Ká wo ẹsẹ̀ 19 yẹn ní ẹsẹ̀ 29, orí 28 ẹsẹ̀ 29, ẹsẹ̀ 19 jàre, ẹsẹ̀ 19. Ó ní pé nítorí náà ẹ lọ, ẹ máa kọ́ orílẹ̀-èdè gbogbo kí ẹ sì máa baptisi wọn ní orúkọ Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Níbẹ̀ yẹn ó sọ pé kí wọ́n máa kọ́ orílẹ̀-èdè gbogbo kí wọ́n sì máa baptisi wọn. Jésù Kristi ló sọ bẹ́ẹ̀. Ìgbà tí Jésù sọ eléyìí, ó ti jíǹde lẹ́yìn, ó ti jíǹde kúrò nínú òkú nígbà tó sọ nǹkan tá à ń sọ yìí. Lúùkù náà, Lúùkù sọ nípa bí Jésù Kristi ṣe rán wọn jáde, ṣùgbọ́n òun ò sọ nípa baptisi. Ó kàn sọ wípé Jésù sọ wípé kí wọ́n máa sọ wípé ẹ̀yin kí wọ́n máa ṣe ẹlẹ́rìí nǹkan yẹn ni. Nítorí náà mi ò ní ka nǹkan tí Lúùkù sọ nígbà tí Jésù Kristi rán wọn jáde. Lúùkù ò fi baptism sí, Jòhánù náà ò fi baptism sí nígbà tí Jòhánù sọ bẹ́ẹ̀. Nítorí náà à ní lọ síbẹ̀ yẹn. A sọ pé láti ọ̀dọ̀ àwọn Júù ni wọ́n ti ń ṣe ìwàásù ìhìn rere. Nítorí náà àṣà ìwẹ̀mọ́ ṣe pàtàkì láti lè fi hàn wípé lóòótọ́ ni onígbàgbọ́ nínú Kristi ti ronúpìwàdà. Ẹ má gbàgbé wípé baptism tá à ń sọ yìí tàbí ìhìnrere tá à ń sọ yìí, ìhìnrere Kristi tá à ń sọ yìí, èyí tó bẹ̀rẹ̀ lẹ́yìn ìgbà tí Jésù Kristi jíǹde kúrò nínú òkú, ibo ló ti bẹ̀rẹ̀? Látọ̀dọ̀ àwọn Júù. Báwo la ṣe mọ̀? Nínú ìwé ìṣe àwọn àpọ́sítélì, Jésù sọ, ó ní pé ẹ̀yin ó di ẹlẹ́rìí mi ní Jerúsálẹ́mù, Jùdíà. Ẹ wo àwọn ibi tó sọ, ó sọ nípa Jerúsálẹ́mù yẹn ní ìṣe àwọn àpọ́sítélì orí 1 ẹsẹ̀ 8 níbi tá à ń sọ yẹn. Ó ní pé wọ́n ṣe ẹlẹ́rìí òun ní Jerúsálẹ́mù, Jùdíà, ní Samaria àti ní gbogbo ilẹ̀ ayé. Níbẹ̀ yẹn kí eléyìí fi hàn wá. Ṣé rí ibi tá à ń sọ yìí, Jerúsálẹ́mù, Jùdíà yìí, ọ̀dọ̀ àwọn Júù, ìlú àwọn Júù ni nígbà yẹn, ìlú àwọn Júù ni. Nítorí náà nǹkan tí Jésù ń sọ fún wọn ni wípé òun rán yín jáde o láti wàásù ìhìnrere òun, ṣùgbọ́n ọ̀dọ̀ àwọn Ísírẹ́lì lẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀. Lẹ́yìn ìgbà tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ níbẹ̀, ẹ wàá lọ sí àwọn tó fẹ́ dàbí ọmọ Ísírẹ́lì náà, tó yẹ bí àdàmọ̀dì ọmọ Ísírẹ́lì ni wọ́n, àwọn Samaria. Lẹ́yìn ìgbà yẹn ẹ wàá lọ sí àwọn ibi tó kù tó kọjá gbogbo agbègbè yẹn. Nǹkan tó sì ṣẹlẹ̀ náà nìyẹn tá a bá ka ìwé Ìṣe àwọn Àpòsólì dáadáa. Nítorí náà téèyàn bá ń wàásù ìhìnrere fún àwọn kan, èèyàn nílò láti ṣe ìbọ̀wọ̀ fún àṣà wọn. Ní ọ̀dọ̀ àwọn Ísírẹ́lì, ẹ má gbàgbé pé mo ti ṣàlàyé lọ́pọ̀lọpọ̀ wípé wọ́n máa ń ṣe ìwẹ̀mọ́, wọ́n máa ń ṣe ìwẹ̀nù gẹ́gẹ́ bí àṣà wípé àwọn ti ronúpìwàdà. Ìyẹn ni pé àwọn ti di mímọ́ níwájú Ọlọ́run. Nítorí náà tẹ́ ẹ bá wá sọ fún wọn pé wọ́n ronúpìwàdà láì ṣe wípé wọ́n ṣe ìwẹ̀mọ́, kí ni nǹkan tí wọ́n máa ojú tí wọ́n máa fi máa wò yín pé ẹ̀ ń tanra yín jẹ ni? Báwo lẹ ṣe lè ronúpìwàdà láì wẹ ara yín mọ́? Nítorí pé àṣà tí wọ́n bí wọn sínú ẹ̀ nìyẹn, ẹ̀sìn tí wọ́n bí wọn sínú ẹ̀ nìyẹn wípé wọ́n ó wẹ ara wọn mọ́ láti lè fi hàn wípé àwọn ronúpìwàdà. Ṣùgbọ́n tó bá yẹ pé àwọn aláìkọlà ni tàbí àwọn tí ò ń ṣe Júù, kò ní sí yẹn bẹ̀, nítorí pé àwọn ò ní àṣà yẹn. Ṣùgbọ́n àṣà táwọn eléyìí ti ní tẹ́lẹ̀ nìyẹn. A ó sì rí wípé wọ́n máa ń tẹ̀síwájú, àwọn ọmọ ẹlẹ́yìn Kristi wọn ò fọwọ́ yẹpẹrẹ mú àṣà àwọn ènìyàn. Wọ́n ń tẹ̀síwájú, ọ̀pọ̀lọpọ̀ wọn gan ń tẹ̀síwájú nínú àṣà wọn nígbà tí wọ́n sì gba Kristi náà. Nígbà tó yá lọ́lọ́run ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ sí í fi nǹkan mìíràn sí wọn lọ́kàn, ni wọ́n sì bẹ̀rẹ̀ sí í dàgbàsókè sí nínú oore ọ̀fẹ́ Kristi Débi wípé àwọn àṣà yẹn bẹ̀rẹ̀ sí í jábọ́ díẹ̀díẹ̀. Àwọn àṣà yẹn wọn fi bẹ́ẹ̀ fọwọ́ líle mú wọn mọ́ lọ títí. Nítorí náà, nítorí pé wọ́n ń dàgbàsókè. Nítorí náà a rí wípé ní ìgbà tí wọ́n ń wàásù fún àwọn tó jẹ́ Ísírẹ́lì, wọ́n ń ṣe kíni, wọ́n ń tẹ̀síwájú láti máa ṣe ìrìbọmi fún wọn. Ẹ jẹ́ ká tún wo nǹkan míì tí Jésù Kristi tó sọ nípa ìrìbọmi. A sọ pé Jésù kò ṣe baptísímù fún ẹnikẹ́ni, nítorí pé Jésù ni ohun tí àṣà náà ń tọ́ka sí. Ẹ má jẹ́ ká gbàgbé wípé baptísímù tá à ń sọ yìí, ìyẹn ni baptísímù nípa omi tá à ń tọ́ka sí yìí, ó dàbí òjìji ni o. Ó dàbí òjìji. Òjìji nínú Bíbélì, nínú ẹ̀kọ́ Bíbélì tí a sọ pé òjìji, òjìji jẹ́ nǹkan tó jẹ́ wípé a fi ṣàpẹẹrẹ, a fi ṣàpèjúwe, ṣùgbọ́n tó jẹ́ wípé kò ń ṣe nǹkan yẹn gangan lọ́lọ́run ní lọ́kàn, tó jẹ́ wípé nǹkan tó kàn tọ́ka sí nǹkan tó lọ́run ní lọ́kàn ni. Fún àpẹẹrẹ, ní inú àwọn àṣà àwọn Ísírẹ́lì, a rí wípé wọ́n máa ń ṣe oríṣiríṣi àwọn ẹbọ, ètùtù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n òjìji làwọn nǹkan yẹn jẹ́, nítorí pé kò ń ṣe ìyẹn gangan lọ́lọ́run ní lọ́kàn, kò ń ṣe àwọn ẹbọ yẹn àti ètùtù yẹn lọ́lọ́run ń tẹ́wọ́ gbà. Nǹkan tí ohun yẹn ń tọ́ka sí òun ni bí Jésù ó sì jẹ́ ẹbọ fún ẹ̀ṣẹ̀ gbogbo aráyé. Nítorí náà, baptísímù nípa omi ó jẹ́ nǹkan tó ń tọ́ka sí nǹkan tí Jésù ó ṣe, nítorí pé baptísímù nípa omi, kí ni wọ́n fi ń ṣe? Wọ́n fi ń ṣe ìwẹ̀mọ́, wọ́n fi ń ṣe ìwẹ̀mọ́ ara. Ṣùgbọ́n Jésù ni ẹni tí ó mú nǹkan tí ó wẹ ẹ̀mí wa, tí ó wẹ ọkàn wa mọ́. Nítorí náà òjìji ni baptísímù nípa omi jẹ́ sí nǹkan tí Jésù Olúwa wa yóò ṣe. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé Jésù Olúwa wa gan fúnra rẹ̀, òun gan ò baptísì ẹnikẹ́ni, nítorí pé ẹni tó bá ti ní nǹkan tó jẹ́ wípé nǹkan tó jẹ́ nǹkan tọ́lọ́run gangan ní lọ́kàn, tó jẹ́ ìpinnu Ọlọ́run, tó jẹ́ ìpinnu tọ́lọ́run ní lọ́kàn, kò nílò láti máa lo òjìji tó ń tọ́ka sí nǹkan yẹn mọ́, nítorí pé nǹkan tó jẹ́ ọ̀ríjínà gangan, tó jójúlówó gangan, tó jẹ́ ìfẹ́ Ọlọ́run gangan, ó ti dé nípasẹ̀ Jésù. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé Jésù kò baptísì ẹnikẹ́ni, ṣùgbọ́n kò dá àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lẹ́kun láti máa baptísì. Ẹ jẹ́ á wo ìwé Jòhánù orí 4, Jòhánù orí 4 ẹsẹ̀ 2, Jòhánù orí 4 ẹsẹ̀ 2. Ó ní pé, ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 1, ẹ jẹ́ á kà láti, ó ní pé nítorí náà nígbà tí Olúwa ti mọ̀ bí àwọn Farisí ti gbọ́ pé Jésù ń ṣe, ó ń baptísì àwọn ọmọ ẹ̀yìn púpọ̀ ju Jòhánù lọ. Ṣẹ̀rí báyìí, a ó rí i pé nǹkan tó ṣẹlẹ̀ mẹ́rin, fake news ni wọ́n máa ń pè nínú èdè Gẹ̀ẹ́sì o. Àwọn tí wọ́n ń gbé irọ́ káàkiri wípé ah, Jésù ń baptísì o, ó ń baptísì àwọn èèyàn gan ju Jòhánù lọ. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní ẹsẹ̀ 2. Ó ní ṣùgbọ́n Jésù tìkára rẹ̀ kò baptísì bí kò sí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ìyẹn ni pé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ló ń baptísì àwọn èèyàn, Jésù ò baptísì. Kí ló dé tí Jésù ò fi baptísì? Nítorí pé nǹkan tó fà á tí baptísìmù tí Jòhánù ń sọ, nǹkan tó ń tọ́ka sí gangan, Jésù gangan ló ní kinní yẹn. Nǹkan tí ó fọ ẹ̀mí wa mọ́, tí ó fọ̀ wá mọ́ látinú, tí ó sì jẹ́ wípé kò ní sí ibi tí a ó kù sí lẹ́yìn ìgbà tó bá fọ̀ wá, Jésù Kristi gangan ló ní nǹkan yẹn dání. Nítorí náà kò nílò láti baptisi nípa omi, kò nílò láti baptisi nípa omi. Jésù kò sí baptism fún ẹnikẹ́ni, nítorí pé Jésù ni ohun tí àṣà náà tó ń tọ́ka sí. Ẹ jẹ́ á wo ìwé Matthew orí 3, Matthew orí 3 ẹsẹ̀ 11, Matthew orí 3 ẹsẹ̀ 11. Ó ní pé lóòótọ́ ni èmi ń fi omi baptisi, lóòótọ́ ni èmi ń fi omi baptisi yín fún ìrònúpìwàdà, ṣùgbọ́n ẹnìkan tí ó pọ̀ jù mí lọ ń bọ̀ lẹ́yìn mi, bàtà ẹni tí èmi kò tó gbé, òun ni yóò fi ẹ̀mí mímọ́ àti iná baptisi yín. Màá sì sọ̀rọ̀ nípa iná yẹn o, ṣùgbọ́n níbẹ̀ yẹn ó sọ, Jòhánù fúnra ẹ̀ ló sọ pé nǹkan tẹ̀mí ń ṣe yìí o, èmi kàn ń ṣe ní ìsìn ni, ṣùgbọ́n ẹnìkan wà tó jẹ́ pé nǹkan tó jẹ́ ọ̀ríjínà gangan tí ó ṣẹlẹ̀ gangan tí ó yí ayé yín padà, òun ló ní. Ènìyàn ni ó fi ẹ̀mí mímọ́ àti iná ni ó fi bàtísì yín tí ò ṣe é fojú rí. Nǹkan tí ó ṣe nìyẹn, torí pé nǹkan tí Jòhánù ń ṣe, nǹkan tó ṣe é fojú rí. A sọ pé baptism tí àwọn ọmọlẹ́yìn Jésù ń ṣe kò ní í ṣe pẹ̀lú pé èèyàn gbàgbọ́ nínú àjíǹde Kristi, nítorí pé nígbà tí Jésù Kristi tó wà pẹ̀lú wọn nípa ti ara, wọn baptisi.
Nígbà tí Jésù Kristi kúrò lọ́dọ̀ wọn tó jíǹde kúrò nínú òkú, wọ́n tẹ̀síwájú láti máa baptisi. Nítorí náà baptisi tí wọ́n ń ṣe, kò sí ìbáṣepọ̀ láàárín baptisi tí wọ́n ń ṣe àti wípé èèyàn gbàgbọ́ nínú àjíǹde Kristi, nítorí pé wọ́n ti ń ṣe kí Jésù tó jíǹde. Kò ní í ṣe pẹ̀lú pé ènìyàn gbàgbọ́ nínú àjíǹde Kristi, ṣùgbọ́n láti fi hàn wípé ẹni náà ti di ẹni ọ̀tun. Wọ́n ń ṣe baptísímù kí Jésù tó kú, wọ́n ń ṣe baptísímù lẹ́yìn àjíǹde rẹ̀. Àmọ́ sọ fún wa wípé kí ni ìdí ẹ̀ táwọn àwọn tó ń ṣe baptísì nípa omi tí wọ́n fi máa ń ṣe baptísì nígbà yẹn, òun ni pé láti lè sọ wípé ẹni báyìí báyìí o, ó ti di ẹni ọ̀tun, ẹni báyìí báyìí o, ó ti di ẹni mímọ́. Nǹkan tí Jésù Kristi mú wá òun ni baptísímù nípa ti ẹ̀mí. Ìyẹn ló sì ṣe pàtàkì fún wa jù, nítorí pé nǹkan tí Jésù mú wá nìyẹn. Ètò àkọ́kọ́ yẹn ti Jòhánù onítẹ̀bọmi nìyẹn. Lóòótọ́ àwọn ọmọ ẹ̀yìn Jésù Kristi tẹ̀síwájú nínú ẹ̀, àìsí sọ díẹ̀ tí wọ́n fi tẹ̀síwájú nínú ẹ̀. A ó tún sọ̀rọ̀ díẹ̀ sí nípa ẹ̀ nínú ẹ̀kọ́ tó ń bọ̀. Ṣùgbọ́n nínú ẹ̀kọ́ tó ń bọ̀, nǹkan tá a sọ nípa rẹ̀ jù òun ni baptísímù nípa ti ẹ̀mí. Torí pé Jésù Kristi sọ nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 1 ẹsẹ̀ 5 tí a ṣàlàyé nínú àgbogbo àlàyé tá a ti ń ṣe yìí, ó ń sọ wípé láìpẹ́ ọjọ́ wọ́n ó gba baptísímù nípa ti ẹ̀mí gẹ́gẹ́ bí àmì wípé Jésù Kristi ó ti jíǹde kúrò nínú òkú. Nítorí náà ó ṣe pàtàkì láti bẹ̀rẹ̀ wa léèrè pé kí ni baptísímù nípa ti ẹ̀mí yẹn? Kí ni nǹkan tí Jésù Kristi ń sọ nígbà tó sọ wípé wọ́n ó gba baptísímù nípa ti ẹ̀mí? Àti wípé kí ni díẹ̀ tí wọ́n fi tẹ̀síwájú nípa baptísímù nípa ti ara? Só ti ẹ̀tọ́ ká tẹ̀síwájú nípa baptísímù nípa ti ara? Gbogbo àwọn ìbéèrè yẹn ni a ó gbé yẹ̀wò nínú ẹ̀kọ́ tó ń bọ̀. Jésù Kristi ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.